Aláròye máa wí o.
Ìjà mi-ín tún ti bẹ̀rẹ̀ láàrin Akpabio àti aṣòfin mìíràn, èyí lohun tó fà á. Àfi kí àwọn aṣòfin tètè dá sí iná ìjà kan tó tún fẹ́ẹ́ máa rú láàrin olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, àti ọ̀kan lára àwọn aṣòfin ẹgbẹ́ rẹ̀, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Abba Moro tó ń ṣojú ẹkùn Benue South tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, kí wàhálà náà tóó tún le jù báyìí lọ. Òkú ọ̀rọ̀ kan tí Sẹ́nẹ́tọ̀ Akpabio sọ lọ́jọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù kẹwàá ọdún yìí sí àwọn olóṣèlú tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ alátakò nínú ilé-ìgbìmọ̀ asòfin àgbà ló fẹ́ẹ́ dìjà sílẹ̀. Aláròye gbọ́ wípé gbàrà tí wọ́n bẹ̀rẹ̀ ètò nílé náà lọ́jọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù yìí ní Sẹ́nẹ́tọ̀ Kelvin Chukwu tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party (LP) tóun ṣojú ẹkùn Enugu East ti dìde láàrin ìpàdé náà tó sì kéde pé òun náà ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Lára àwọn ohun tí sẹ́nẹ́tọ̀ náà ló fà á tóun ṣe kúrò nínú ẹgbẹ́ Labour tó gbé òun wọlé ni wípé ìjà ojoojúmọ́ ló ń ṣẹlẹ̀ láàrin àwọn olóyè ẹgbẹ́ náà, èyí tó sì ti mú ìfàsẹ́yìn ńlá bá ẹgbẹ́ ọ̀hún báyìí. Ìgbésẹ̀ tí aṣòfin yìí gbé láti pààrọ̀ ẹgbẹ́ ló dùn mọ́ olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà náà nínú tó fi sọ̀kò ọ̀rọ̀ sáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò gbogbo tí wọ́n wà lórí ìjókòó lọ́jọ́ náà pé òun àti ẹgbẹ́ òṣèlú APC kò bẹ̀rù àwọn ẹgbẹ́ alátakò gbogbo mọ́ lórílẹ̀‐èdè yìí, nítorí tí gbogbo wọn pátá máa tóó wáá darapọ̀ mọ́ APC láìpẹ́ rárá. Akpabio ní bí wọ́n bá fẹ́, wọ́n lè wàá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú wa, á máa gbà wọ́n, kò sẹ́ni náà tó máa lóun fẹ́ẹ́ dúró sínú ẹgbẹ́ òṣèlú tí kò dáa. A mọ̀ wípé wọ́n ń kojú wàhálà nínú ẹgbẹ́ òṣèlú wọn. Mà á rọ̀ wọ́n pé kí wọ́n ṣe àtúnṣe sọ́rọ̀ ẹgbẹ́ wọn nítorí láìpẹ́ kò ní í sí ẹgbẹ́ òṣèlú alátakò kankan mọ́ lórílẹ̀‐èdè yìí. Wọn kò já mọ́ nǹkan kan mọ́ lójú mi. Ọ̀rọ̀ tí Godswill Akpabio sọ ọ̀hún ló gbòdì lára Sẹ́nẹ́tọ̀ Abba Moro tóun náà fi fèsì pé kí olórí ilé-ìgbìmọ̀ náà dákẹ́ nítorí ọ̀rọ̀ àlùfàǹsá ló ń sọ jáde lẹ́nu rẹ̀. Ó ní mi ò rò wípé ọ̀rọ̀ tó dáa ló sọ yẹn o. Ẹ̀yin ní olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà lásìkò yìí. Kò síyè àwọn olóṣèlú tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ alátakò tó lè wàá darapọ̀ mọ́ ẹgbẹ́ APC. Ìyẹn kò sọ wípé kí àwa tí a kù nínú ẹgbẹ́ òṣèlú alátakò má lè sọ̀rọ̀ tàbí ta ko àwọn ìgbésẹ̀ tí kò dáa tí ẹ bá ṣe. Ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò ni wá, a sì máa ń sọ̀rọ̀ bí ẹ bá ṣe àwọn ohun tí kò dáa. Bákan náà ni Sẹ́nẹ́tọ̀ Abba Moro bẹnu àtẹ́ lu báwọn olóṣèlú jàǹkànjàǹkàn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò lórílẹ̀‐èdè yìí ṣe ń dà lọ sínú APC. Ó ní ewu ńlá ló jẹ́ fún ẹgbẹ́ APC lọ́jọ́ ọ̀la. Bákan náà ló gbàdúrà fún Sẹ́nẹ́tọ̀ Kelvin Chukwu tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ APC pé ẹgbẹ́ tuntun tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ náà á tù ú lára. Abba Moro ní mi ò mọ ìdí tí Sẹ́nẹ́tọ̀ Kelvin Chukwu tó jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú Labour ṣe tún darapọ̀ mọ́ APC lásìkò yìí. Ẹgbẹ́ Labour ló gbé e wọlé, àwọn ló sọ ọ́ di èèyàn pàtàkì láwùjọ wa báyìí. Bí kì í bá ṣe ti Labour Party, kò sẹ́ni tí ì bá dìbò fún Sẹ́nẹ́tọ̀ Kelvin Chukwu lásìkò ìbò ọdún 2023. Ó gba agbára tán, ó kúrò nínú ẹgbẹ́ òṣèlú tó gbé e wọlé. Èyí kù díẹ̀ káàtó. Níṣẹ́ lọ̀rọ̀ náà wàá fẹ́ẹ́ dìjà ńlá sílẹ̀ lọ́jọ́ náà nítorí pé ọ̀pọ̀ ni kò gbàgbọ́ wípé sẹ́nẹ́tọ̀ kan lè gbéná wojú olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà náà lásìkò tó bá ń sọ̀rọ̀ lọ́wọ́. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.